Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Pariwo tó tó bèbí jẹ́ ká jọjọ́. Pariwo tó rí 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 tó bèbí jẹ́ ká jọjọ́. Ọmọ nínú wọn ìjọ ló bá mi jọ. Àlọ́ ọmọ olúwa ìjọ ló bá mi jọ. Ọmọ olúwa ìjọ ló bá mi jọ. Ayé ọmọ olúwa ìjọ ló bá mi jọ. Ọba níta lọ́mọdé. Àyídé ló sùrọ̀ bí ọ̀wà òjò bí sáré wá. Oyin mọ́ kò gbọ́dọ̀ mọ́ sí ẹ̀ máa sọ. Eré fújì yìí ládùn o. Oyin mọ́ kò gbọ́dọ̀ mọ́ sí ẹ̀ máa sọ. Ìjọba yìí ládùn o. Oyin mọ́ kò gbọ́dọ̀ mọ́ sí ẹ̀ máa sọ. Èèyàn bá dúpẹ́ orí ọlọ́wọ́ gbà mí sí. Abúláwáṣe kúra tù arábá bí. 50 ọdún tí mo ti bẹ̀rẹ̀ fújì mi ká. Wọ́n máa dúpẹ́ lọ́wọ́ wá sí ẹgbẹ́. Ẹni mọ́ lóore. Ọlọ́run wá ṣàlékún fún mo ṣe ń dúpẹ́. Abúláwáṣe kúra tù. Mo bójú wẹ̀yìn. Èmi ò lóhùn méjì tí ń máa ṣe fọ́ lọ́wọ́ bá òwe ẹsẹ̀ jù kí n dúpẹ́. Alẹ́ àkọ́mọ́jú, ẹkún ọpẹ́ ni mo ń sùn alábàbí. Ẹ̀dá tó bá bọ̀ kúrò ṣe ló yẹ kó dúpẹ́. Mo wo bí tí mo ti ń bá a bọ̀. Àyìndé wá sí mo wo bí tó dé. Ọpẹ́ Ọlọ́run pẹ̀lú. Ilé iṣẹ́ mímọ́ ṣe alábàbí. Èmi tí mo wà lọ́pọ̀tínítì yìí, àwọn tí ò ní àìmọ̀ ṣe kọ́ ara mi, ó yẹ ká dúpẹ́ gbogbo kò kí gbogbo ká lè wà o. Ó yẹ kí n yọ, ó yẹ kí n yọ. Ó yẹ kí n yọ, ó yẹ kí n yọ. Ìyá mi àbímọ sàrẹ̀ bí ìyàwó bá ẹ dúpẹ́. Rọ́bì ọmọ tó bá wò mọ́, bọ́mọ náà bá àlà tó bá ní lárí. Kápá dúpẹ́ Ọlọ́run àlìmọ́. Àlìmọ́ tó ṣáàbì ìyá ọmọ Akérèdọ́lù. Ọpẹ́ mi lọ́wọ́ ẹ̀ àlìmọ́ tó ṣáàbì ìyá o. Ó gbọ́ pẹ́ méjèèjì, ó pátá ní fowó ṣe wà tí ẹ gbọ́ngbọ́n. Mo dúpẹ́ Ọlọ́run wá sí ayé. Ó yẹ kí n jó, ó yẹ kí n yọ̀. Ó yẹ kí n fitafita Ọlọ́run ò pa mí lẹ́kún. Àlọ́ ó yẹ kí n jó, ó yẹ kí n yọ̀. Ó yẹ kí n jó, ó yẹ kí n yọ̀. Ó yẹ kí n yàbíyá Ọlọ́run ò pa mí lẹ́kún.
Ìbà yìí mo ṣe. Àyìnlé wà rí Mr. Adéyínká. Agbájẹ́lá ọ̀làdẹ̀ẹ̀dẹ̀ wọ̀ wẹ́rẹ́. Ojú ọ̀nà tí mo tọ̀ ọmọ ní kó o ṣe òwe ẹsẹ̀ ó já sọpẹ́. Ó já sọpẹ́ Ọlọ́run wà lórí òkè. Pàṣẹ ìlú ó já sọpẹ́ Ọlọ́run wà
lórí òkè.
Lẹ́yìn tí mo jáde wẹ́rẹ́, tí mo ti ń ṣeré orí ilẹ̀, àlọ́jà sọpẹ́ Ọlọ́run
Adé orí òkè.
50 ọdún tí mo ti ń kọ fújì
Adé orí òkè.
Kì í ṣe mímọ̀ ṣe o.
Adé orí òkè.
Mo dúpẹ́ Ọlọ́run.
Adé orí òkè.
Àwọn tájọ bẹ̀rẹ̀ tí ò sí nínú ẹgbẹ́ mọ́, àtàwọn tájọ bẹ̀rẹ̀ wọ́n ò sí láyé mọ́, gbogbo yìí mo dúpẹ́ fún. Ó já sọ́pẹ́ Ọlọ́run.
Adé orí òkè.
Ẹ̀yin tẹ́ wọ́n bẹ nínú ẹgbẹ́, ọpẹ́ ló yẹrú, àlọ́ ó já sọ́pẹ́ Ọlọ́run.
Adé orí òkè.
Ọkùnrin obìnrin tẹ́ ń fọwọ́ tì mí dìgbàdìgbàdìgbà látàádọ́ta ọdún sẹ́yìn, ó já sọ́pẹ́ Ọlọ́run.
Adé orí òkè.
Sálíù ọba tí Adéníyí, pápá ìyá Adéníyí, ó já sọ́pẹ́ Ọlọ́run.
Adé orí òkè.
50 ọdún tí mo ti ṣe fújì.
Adé orí òkè.
Ó já sọ́pẹ́ Ọlọ́run.
Adé orí òkè.
Eré gbogbo ó dàbọ̀ òkúta lọ́la, ó já sọ́pẹ́ Ọlọ́run.
Adé orí òkè.
Celebration oṣù 6 ní lọ́lá Ọlọ́run ọba, ọ̀la ló máa bẹ̀rẹ̀, ó já sọ́pẹ́ Ọlọ́run.
Adé orí òkè.
Àlọ́ ó já sọ́pẹ́ Ọlọ́run.
Adé orí òkè.
Gbogbo Nàìjíríà student láti kékeré tí gbogbo yìí ti ń pọ̀ mí bọ̀.
Adé orí òkè.
Ó já sọ́pẹ́ Ọlọ́run.
Adé orí òkè.
Ẹ̀yin ló kà kúkọ àyè wá sí ìwù.
Adé orí òkè.
50 ọdún wàsákọ́ kì í ṣe mímọ̀ ṣe.
Adé orí òkè.
Àrẹ̀mú ọmọ Fábíyì, ìbẹ̀yìn àgbàlagbà jàti ń bẹ lórí pò kí n tó bá ṣe kí n sọ̀ní aládé ní ìbẹ̀yìn àgbàlagbà tẹ́ ti ń bẹ lórí pò kí n tó bá ṣe. Mo dúpẹ́ Ọlọ́run.
Adé orí òkè.
Ilé Adéọdún àgbàlá súpà.
Adé orí òkè.
Mo dúpẹ́ orí mi o.
Adé orí òkè.
Mo dúpẹ́ orí mi.
Adé orí òkè.
Kì í ṣe mímọ̀ ṣe.
Adé orí òkè.
Agbára kọ́ ara mi o.
Adé orí òkè.
Agbára kọ́ ara mi.
Adé orí òkè.
Kì í ṣe mímọ̀ ṣe.
Adé orí òkè.
Ọkọ̀ tàbí kẹ́rì ẹ̀là.
Adé orí òkè.
Mo kí ẹ kú oríire ẹ̀là. Ẹni bá kú ní kùlà gbájáyé. Ọkọ̀ àti kẹ́rì ẹ̀là.
Adé orí òkè.
Mo dúpẹ́ orí mi.
Adé orí òkè.
Àyè bàbá àṣìṣe.
Adé orí òkè.
Bàbá Ajíbádé Mọ̀súrà.
Adé orí òkè.
Mo dúpẹ́ Ọlọ́run.
Adé orí òkè.
Mo dúpẹ́ orí mi o.
Adé orí òkè.
Mo dúpẹ́ orí mi.
Adé orí òkè.
50 ọdún tí mo ti ń kọ̀ fújì.
Adé
Gbogbo pẹ́dọ̀la Àyìndé mọ́kọ́ ọ̀la o. Ọ̀la lábẹ́ òkúta olúwayé ó ní ìfújì alábá bí. Gbogbo fíbá fíbá ní Nàìjíríà. Orí wọn láti bẹ̀rẹ̀. Àwọn náà máa kọ́kọ́ ṣe celebration yìí. Àyìndé mọ́kọ́ ọ̀la o. Ọ̀la lábẹ́ òkúta olúwayé ó ní ìfújì káàlì rọ́pẹ́dá. Àyìndé ti mọ́ ìyẹn. Àyìndé ti borí ẹ̀jẹ̀. Àyìndé ti borí ẹ̀jẹ̀. Àyìndé ti borí ẹ̀jẹ̀. Ẹ̀wọ́n bó ṣe ní pẹ̀lẹ́ bí ẹni láyé. Ẹ̀wọ́n bó ṣe ní pẹ̀lẹ́ bí ẹni yíyọ̀. Ọba Fújì ti borí ẹ̀jẹ̀.
Àyìndé ti borí ẹ̀dẹ́ o. Àyìndé ti borí ẹ̀dẹ́ o. Àyìndé ti borí ẹ̀dẹ́ o.
Ẹ̀jẹ̀ o.
Àyìndé ti borí ẹ̀dẹ́ o. Ẹ̀wọ̀n bó ṣe ní pẹ̀lẹ́ bí ẹni láyé o. Ẹ̀wọ̀n bó ṣe ní pẹ̀lẹ́ bí ẹni níyọ̀.
Ọkọ̀ ẹ̀ máa ti borí ẹ̀jẹ̀ o. Àlàfo ẹ̀ka
Ìgbìjà ẹgbẹ́
bá mi ká ìgbé. Àlàfo ẹ̀ka
Ìgbìjà ẹgbẹ́ bá mi ká ìdè.
ọmọ nígbò wọ́n ṣe.
Ìgbìjà ẹgbẹ́ bá mi ká ìdè.
Ó ti kọ oríṣiríṣi ọkọ̀ tàbí máa yọ mí.
Adéwálé ọ̀tá mi máa yọ̀ mí o.
Mi ò ní ṣubú lọ́lá Olúwa
Mi o.
Iṣẹ́ orí wọn mi kò ń ṣe.
Olúwa ló ṣe yí ọ̀tá ẹ̀ máa yọ̀ mí.
Oníṣẹ́ orí wọn mi kò ń ṣe.
Olúwa ló ṣe yí ọ̀tá ẹ̀ máa yọ̀ mí.
Iṣẹ́ orí wọn mi kò ń ṣe.
Olúwa ló ṣe yí
Ọ̀tá ẹ̀ máa yọ̀ mí. Ẹ má sáré kiri torí ìgbésẹ̀.
Olúwa ló ṣe yí ọ̀tá ẹ̀ máa yọ̀ mí.
Ìtọ́lọ́wọ́n bá bá sọ́mọ. Ẹnì kan má ṣe tú o. What God has done together, let no one put asunder ni wọ́n wí. Èmi láṣẹ dàpọ̀ mímọ́. Láàrin Felix, Dr. Olúwadámilẹ́rìn Àkànbí, Adébọ̀wálé ọmọ rẹ̀ lárùn. Ọmọ Festus Adékúnlé Fọlárìn. Lókèrè rẹ̀ mọ́. Ọmọdé ọmọ Làbákẹ́ Àlàkẹ́. Lókè Mẹ́sì ilé Èkìtì. Òun lọ́kọ́ ìtùnú. Deborah. Ó ti dára ayọ̀ rẹ̀ ńlá báyìí. Ọmọ Da Costa nígboro Èkó tiwa. Dr. Olúwadámiláre. Anọ́lé Anthony Bọ́lájí Da Costa. Ní Lagos Island ní bó ṣeré lẹ́kọ̀ọ́. Àná Bọ́sẹ̀dé.
Christiana Dacosta, obìnrin tó bá tọ́jú ọkọ ẹ̀ lóòótọ́ lódodo, gbogbo orí ọ̀dọ̀ Ọlọ́run ọba ní ó gbà pátápátá. Á gbà lórí ọmọ, á gbà lórí iṣẹ́, aláyọ̀ alálá, gbogbo nǹkan dandan ayé ló máa ní. Àìlè wá sí torí kó tẹríba fọ́kọ. Torí kó tẹríba fọ́kọ yìí, àwọn ọmọ alálùbáríkà ni ó máa bí. Àwọn ọmọ ẹ̀ wọn ò ní kọ̀rọ̀ sí lẹ́nu o. Àárí wọn tọ́ àtọ́là, á tọ́ wọn àtọ́yè. Torí kó gbọ́dọ̀ sọ́kọ lẹ́nu o. Obìnrin ò gbọ́dọ̀ dojú tọkọ ránṣọ o. Kó o wojú ọkọ. Deborah, kọjú ọkọ rẹ. Ìwọ lórí lọ́mú wálé. Olélẹ̀ ló ń bá lọ mọ́gbọ́lá wọn ti fàdúrà sí i. What God hath done together, let no one put asunder. Dr. Olúwadámiláre o, ìwọ lọ rí débì ló mú wálé. Olóòtú rí better half ẹni tó wù ẹ́ kó lo gbogbo ayé títí dọjọ́ ogbó pẹ̀lú ẹ̀yin méjèèjì ẹ ṣe ayé lọ́kọ. Ọlọ́run á bá yín pélé owó ọkọ àlàáfíà àìkú bá ní ọrọ̀ á bá yín pélé ẹ bímọ àbíyè, ọkùnrin àbíró, obìnrin àbíyè. Ẹ̀yin náà ẹ dàgbà, ẹ dògbó, ẹ wá pẹpẹ, ẹ pọba, ẹ ṣerú èyí fọmọ, ẹ ṣe fọmọ, ẹ ṣe ayé lọ́kọ. Kò síbi tí ó sì jà àwọn kankan àtẹ̀yìn àtẹ̀tẹ̀ wọ́n jọ ń pé pọ̀. Àìlè wá sí wọn kọlu ra wọn. Tó o bá mi sẹ́kẹ́lẹ̀ tó o gbé yín lórí ahọ́n àbí tó o kíra ẹ̀jẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ní òní òfò kẹ́kẹ́ dànù. Àìlè wá sí ìhùwà fara wọn ni. Dr. Felix Olúwadámiláre, tọ́jú ìyàwó ẹ, irun tá a bá fi sílẹ̀ ewúrẹ́ pé. Bẹ́ẹ̀ni, ọkọ ẹ ò gbọ́dọ̀ bínú, fà á mọ́ra o, bó o ṣe ń fún ló ń jẹjẹ, kó o tún fún níwà. Ẹ̀rí ni o fi bá gbé, sùúrù ni o fi bá lọ, obìnrin ló ń tọ́lé, ilé náà bá wá tò tọ́ ọmọ alálùbáríkà, àìlè wá sí ìwà kúnlé yìí jọjọjọjọ. Debbie, what God has joined together, let no one put asunder. Ìhun tó láwọn bá sọ̀kọ̀ kẹ́ni kan máa tú. Love, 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 one thing, thing. Love, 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 one thing, thing. Love, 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 one thing, thing. Ọ̀rọ̀ ìfẹ́ ló mú mi lọ́kàn ló pa mí bí ọtí. I can't just stop thinking about you, my Lord. I can't just stop thinking about you, my Lord. Bó jẹ́ lálẹ́, bó jẹ́ lọ́sàn, bó ṣe lówùrọ̀. I can't just stop thinking.
Thinking about you, my love. Èyí ni bọ́lọ́lùfẹ́ mi, my dear. Mo rẹ̀gbẹ̀rún máìlì o, nítorí yóò lò mí o. Mo rẹ̀gbẹ̀rún máìlì o, nítorí gbàlì mi. Ẹ bá mi kí lèmi mi o, ẹ bá mi kó tàbí mi o. Ara mi wà lọ́nà bọ́ sílé. Èmi ò rí ohun tó dàbí ìfẹ́ Àyìndé. Dr. Olúwadámiláre o, ọ̀rọ̀ ìfẹ́ o. Yẹ́nì, ó gbọ́ bó ṣe wí wá sí mi Àyìndé. Bọ́tẹ̀ bá rò ṣẹ́kọ́ bá rò yàgò pápẹ́rọ mọ́kànlá o, kò ní bẹ́ẹ̀ ní bọ́kọ́dé. I can't just stop thinking about you, my love. Ọlọ́run fẹ́ mi o, Ọlọ́run fẹ́ mi o, òtútù kù mí fà mí mọ́ra. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ara mi wà lọ́nà kọ́lé, olólùfẹ́ mi. Olólùfẹ́ mi o, olólùfẹ́ mi o, òtútù kù mí bọ́ọ̀lù olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ara mi wà lọ́nà kọ́lé, olólùfẹ́ mi. Ah, you promised me you'll be there for me. Yẹ́mi, ọkọ ẹ ló ní sọ fún ẹ o. Ó ní, you promised me you'll be there for me. No matter what I do, no matter what they say. You promised me you'll be there for me. You promised me you'll be there for me. You promised me you'll be there for me. No matter what I do, no matter what they say. You promised me you'll be there for me. Ó wá jẹ́ àfúnlẹ́lẹ́kẹta. Tọkọdọ́ mi láyé ẹni sanwó kọ́kọ́rọ́.
Ló ń láyà nílé, èèyàn tí ò sọ o, àmàdá ni kò sùn àdásùn bàbá dàbí òtútù abẹ́ṣà ẹ̀ pa.
Ẹni sanwó kọ́kọ́rọ́.
Ló ń láyà nílé, èèyàn tí ò sọ o, àmàdá ni kò sùn àdásùn bàbá dàbí òtútù abẹ́ṣà ẹ̀ pa.
Ó bá tètè sanwó ìbásọ̀rọ̀.
Fáwọn ẹbí ìyàwó kárẹ̀ wà kọ́lé wá o.
Tọkọdọ́ mi láyé ìwọ ló sanwó ìbásọ̀rọ̀.
Fáwọn ẹbí ìyàwó kárẹ̀ wà kọ́lé wá o.
Ìyàwó tí kò wálé.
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 Ìwọ ló sanwó ìbásọ̀rọ̀.
Fáwọn ẹbí ìyàwó kárẹ̀ wà kọ́lé wá o.
Dámiláre ìwà bá fi fún ìyàwó.
Tìyẹ ní tìyẹ ní.
Ìwà bá fi fún ìyàwó. Ìwà bá fi fún ìyàwó.
Kí ẹ.
Congratulations.
Màmá kí ẹ.
Congratulations.
Àwọn ẹbí kí ẹ.
Congratulations.
Àwọn ọ̀rẹ́ kí ẹ o.
Congratulations.
Èmi náà mọ̀ kí ẹ.
Congratulations.
Gbogbo oríire.
Oríire tìyàwó ẹ o.
Dr. Dámiláre ọmọnìyẹ Afọlábí Ọlátúnbọ̀sùn Olútáyọ̀ Ọládìméjì Olúṣọlá Ṣèyí pẹ̀lú Fẹ́mi wọ́n má ní báwọn kí ẹ.
Congratulations.
Wọ́n lọ kú oríire.
Oríire tìyàwó ẹ o.
Wọ́n lọ kú oríire.
Oríire tìyàwó ẹ o.
Wọ́n lọ kú oríire.
Oríire tìyàwó ẹ o.
Ọkùnrin àbílọ̀.
Lẹ́yìn ìyàwó ẹ o.
Ọkùnrin àbílọ̀.
Lẹ́yìn ìyàwó ẹ o.
Bàbá kí ẹ.
Congratulations.
Bàbá kí ẹ.
Congratulations.
Wọ́n lọ kú oríire.
Oríire tìyàwó ẹ o.
Ọba ní kí ẹ.
Congratulations.
Èmi náà kí ẹ.
Congratulations.
Elizabeth pẹ̀lú Tóbi ní kí ẹ.
Congratulations.
Tífìlì ní kí ẹ.
Congratulations.
Mariam ní kí ẹ.
Congratulations.
Àríọlá ní báwọn kí ẹ.
Congratulations.
Sọ́ṣà ní kí ẹ.
Congratulations.
Bíbí ní kí ẹ.
Congratulations.
Wọ́n ló kú oríire.
Oríire tìyàwó ẹ o.
Olúṣọlá ní kí ẹ.
Congratulations.
Ṣèyí ní kí ẹ.
Congratulations.
Fẹ́mi ní kí ẹ.
Congratulations.
Wọ́n lọ kú oríire.
Oríire tìyàwó ẹ o.
Ẹ̀jẹ̀ jẹ́
Ẹjọ́ àyíké ní o.
Ẹ̀jẹ̀ jọ́.
Ẹjọ́ àyíké ní o.
Ẹ̀jẹ̀ jẹ́ jọ́.
Ẹjọ́ àyíké ní o.
Ẹ̀jẹ̀ jẹ́ jọ́.
Ẹjọ́ àyíké ní o.
Ìjọ wà lára mi.
Bàbá Yọ̀mádé ní o.
Ìjọ wà lára mi.
Bàbá Yọ̀mádé ní o.
Bàbá ìjọba.
Àrímọ̀sára yìí.
Àgbàlagbà o.
Ìmọ̀sára yìí.
Ìjọ náà.
Ẹjọ́ àyíké ní o. Adékòróyè àyíké ní o. Ìbá ẹni àyíké ní o. Adékòróyè àyíké ní o.
Ah, ah, ah.
Ìbá ẹni àyíké ní o.
Ìjọ náà.
Ẹjọ́ àyíké ní o.
Ọkọ tìyàwó.
Congratulations.
Ọkọ tìyàwó.
Congratulations.
Ọkọ tìyàwó.
Congratulations.
Ọkùnrin àbíró.
Lẹ́yìn ìyàwó ẹ o.
Obìnrin àbíró.
Lẹ́yìn ìyàwó ẹ o. Lẹ́yìn ìyàwó ẹ o.
Ìyá ọkọ ní kí ẹ.
Congratulations.
Lóyè ọmọ Bọ́láńlé Àlọ́kẹ́. Gbogbo oríire.
Oríire tìyàwó ẹ o.
Abíọ́lẹ̀ ọmọ Bọ́láńlé Àlọ́kẹ́. Èrèlú orílẹ̀ Agége ní kí kí ẹ. Èyí lọ́rọ̀ ní gbogbo ní kí kí ẹ. Òun ni alága jẹ́nẹ́rà orílẹ̀ Agége. Ẹ̀ka Lagos State Market and Welfare Council. Mọ̀dà Tèmi Tọ́pẹ́, Mọ̀dà Ṣẹ́gun, Mọ̀dà Yétúndé, Mọ̀dà Dr. Dámiláre, Mọ̀dà Abdulatif, Mọ̀dà Latifa Abíọ́lá. Abíọ́lá Bọ́láńlé, congratulations, kú oríire. Abíọ́lá Bọ́láńlé, congratulations, kú oríire. Mọ̀dà Dámiláre, ikú òní gbọmọ náà lọ́wọ́ ẹ̀. Oríkì bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ jẹ́nẹ́rẹ́ fún mọ́dà àṣírù mi ẹ̀jẹ̀ yìí. Wọ́n ní bá dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Fákáyọ̀dé Adékìlúkù Fáyọ̀dé. Oní kì í dúpẹ́ lọ́wọ́ Chief Mrs. Fọláṣadé Tinúbẹ̀jọ. Oní kì í dúpẹ́ lọ́wọ́ Tóyìn Kọ́ládé Ìyálájẹ ìbejì láìpẹ́. Congratulations. Congratulations.
Ìlú Amẹ́ríkà. Ó pẹ̀lú bẹ́ẹ̀ni bèbí. Torí àbí ọmọ Bọ́lá lé. Àlàkẹ́ ẹ̀dẹ́. Lórí ìlú orílẹ̀ Agége. Àbí èmọ́ kí ẹ. Yèyé lára gbogbo tí gbogbo. Òun kì í nà yóò ṣe. Ìyá lọ́jà jẹ́ náà. Lórílẹ̀ Agége òní. Wọ́n ta tọ́pẹ́, wọ́n ta léṣẹ́ kó wọ́n ta yẹ́tẹ́lẹ́, wọ́n ta tàbí láre, wọ́n ta gbìlàtí, wọ́n ta láti fàbíọ́lá. Wọ́n ní kí n máa dúpẹ́ lọ́wọ́ ìjìnlẹ̀ sí kí ìrántí. Àyàsọ́kọ̀ bá òun kí ẹ ìdílé. Ìdílé sọ́kọ̀ bá òun kí ẹ síkírá. Ìyá ṣàkó mímú rẹ̀. Àná tí wọ́n sọ ìmọ̀ kí ẹ àyíká. Síkírá tù mí. Èjìdé àdé mi Síkírá tù mí. Aláìsí kiri láyé. Fọláṣadé mo kí ẹ máa ṣàbí. Pẹ̀lú Múdì Savage. Ẹ̀rí máa kí Yusuf. Yusuf ọ̀sùn. Pẹ̀lú mọ́jà kó ọdún. Ọlọ́kẹ́ ti bá fọ́mọ àbí òye bọ́lá lé. Ọlọ́kẹ́ ti bá fọ́mọ
Àbí òye Bọ́láńlé.
Ọ̀nàrẹ́bù Káyọ̀dé Omíyalé, Chairman Yaba.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.